Ọwọ́ tẹ Ìyàbọ̀ tó ń fáwọn ọmọdé ṣòwò nọ̀bì ní Kwara. Àjọ ààbò ara ẹni làbòlú Nigeria Security and Civil Defence Corps (NSCDC) ẹ̀ka tìpínlẹ̀ Kwara ti kéde pé ọwọ́ àwọn ti tẹ afurasí kan, Ìyàbọ̀ Abdulrafiu, lórí fífọmọ ṣòwò ẹrú lágbègbè Oko Olówó nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara pẹ̀lú àwọn ọmọbìnrin mẹ́fà ní òtẹ́ẹ̀lì rẹ̀. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró àjọ Civil Defence ní Kwara, Ọbásùnkànmí Ayẹni, fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 22 oṣù kẹjọ yìí ló ti ní àwọn ti mú obìnrin kan, Ìyàbọ̀ Abdulrafiu, lágbègbè Oko Olówó nílùú Ìlọrin tí wọ́n sì bá àwọn ọmọdébìnrin mẹ́fà ní òtẹ́ẹ̀lì rẹ̀. Ó tẹ̀síwájú pé ọ̀kan lára àwọn ọmọ tó fi ń ṣòwò nọ̀bì, ẹni ọdún 17 tí wọ́n fi orúkọ bò láṣìírí, tó mórí bọ́ lákàtà ìyá yìí ló lọ́ọ́ mẹ́sùn lọ sọ́dọ̀ àwọn àjọ Civil Defence pé láti ìpínlẹ̀ Delta ni wọ́n ti tàn òun wá sílùú Ìlọrin lẹ́yìn tí wọ́n bá òun ṣàdéhùn pé wọn ó máa lo òun fún ọmọ ọ̀dọ̀. Èyí ló mú kí NSCDC lọ sí òtẹ́ẹ̀lì náà lóko olówó. Ó ní ní kété táwọn dé òtẹ́ẹ̀lì yìí làwọn náwó gọ́ afurasí ọ̀daràn Ìyàbọ̀, táwọn sì dóòlà àwọn ọmọbìnrin mẹ́fà táwọn bá níbẹ̀. Àyẹ̀ní sọ pé ọmọbìnrin tó mẹ́sùn wá náà sọ pé òun padà gbà láti máa ṣiṣẹ́ aṣẹ́wó tí àǹtí òun sì mọ̀ sí i. Àjọ Civil Defence wá rọ gbogbo àwọn òbí àti alágbàtọ́ pé kí wọ́n máa mójútó àwọn ọmọ wọn dáadáa, kí wọ́n má ṣe jẹ́ kí wọ́n lo ọmọ wọn nílò omi òjò, kí wọ́n lè wúlò fún ọjọ́ ọ̀la. Ó fi kún un pé àwọn sì ń bá ìwádìí nìṣó. Ó ní lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yìí làwọn yóò fojú àfúrásì náà balẹ̀-ẹjọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.